Tí ẹ jẹ́ aláwẹ̀, ẹ jẹ́ ká kí yín pé ẹ káàbọ̀ sí abala tí yín. Bákan náà, gbogbo ẹni tó bá tún fẹ́ dá sí ètò, ẹ̀yin náà lè máa pè. A máa ti bọnú ara wọn ní ọdún mọ̀ páwọn aláwẹ̀ wọ́n máa fún àwọn call yẹn lọ́rùn paniná bẹ̀tẹ̀. Ẹ jẹ́ ká lórí ọ̀fẹ́ yìí náà láti jẹ́ pé àwọn aláwẹ̀ náà wọ́n lè pè wọlé, àti àwọn míì tó jẹ́ pé àwọn náà fẹ́ dá sí ètò, a máa ti bọnú ara wọn ni.
A máa gbá gbogbo ẹ̀ pọ̀.
Ṣùgbọ́n mo báwọn aláwẹ̀ yẹn wọ́n á fún call yẹn lọ́rùn pa ni. Ẹ ló má bí wa, ẹ kúrọ̀ lẹ́ o, ẹ kúrọ̀ lẹ́ mà. Yes ma.
Mo kí í máa o.
Sà.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́ náà sà.
Iṣẹ́ nìyẹn mà.
Sà, ẹ kémi náà ṣe ní pápápá.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn èèyàn náà ti sọ̀rọ̀ púpọ̀.
Pápápá.
Ṣé mo rí pé wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ó máa ń korò?
Bẹ́ẹ̀ni.
Because ẹ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, ẹni ṣé nǹkan tí Yomi Fabiyi sọ, ṣé òótọ́ ni, ṣé ó right àbò wrong? Lójú tèmi, kò wrong, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Òun nìkan kọ́, àwọn èèyàn ti sọ tó ti yé yín. Lizzy Anjorin gan, bó ṣe jẹ́ pé ara àwọn ọ̀gá onífrákàsì ni, ó sọ, ó ní kò sí ohun tó wà bẹ́ẹ̀ pé kó lọ ṣe DNA yìí. Tó bá dẹ̀ mọ̀ pé òun ò ṣe, kó exit, kó gbọ́mọ ẹ̀, kó máa kó kúrò dóòkó tí ẹ lè easy fún láti lọ bẹ́ẹ̀ yẹn ná, gẹ́gẹ́ bóun ṣe sọ, torí pé ìdájọ́ sì wà nílẹ̀ fún ẹ̀. Tó ní pé kó gbé ọmọ ẹ̀, kó gbàgbé nípa Alọ́ba tó bá ti mọ̀ pé òun ò ṣe. Ẹnì àwọn abiyamọ mi náà tún sọ fún pé kí ló wà ń bẹ̀? Paternity test náà máa ń ṣe, wọ́n ń ṣe maternity test. Ìwọ ló lọ́mọ ẹ, kò sẹ́ni tó bẹ́ẹ̀ dù bẹ̀tí pé DNA yẹn, kí ló dé tí ò fẹ́ ṣe? Daddy èmi tí wàá fẹ́ sọ èdè fẹ́ béèrè ìbéèrè ọmọdé kan pé àbí kọ́ tiẹ̀ dẹ̀ bí pé òkè kí ni ìdí tó fi ní ò ṣe? Bó tẹ̀ pé àwa mọ̀ pé torí number one, ọmọ yẹn kò ń ṣọmọ Mohbad, òun gan mọ̀ pé kò ń ṣọmọ òun. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà, ńgbà tí Mohbad kọ́kọ́ kú gbára, ó ti sọ, gbogbo èèyàn ló ń bu tán ní wèrè ni, tán ní gbá ni, tán ní àwo ni. Ó sì wà lórí page tó tún sì confirm ẹ̀ sí. Ó ní nígbà tó fẹ́ lọ sí Canada, ó ní wọ́n lọ ṣe, tó ní ibẹ̀ ni àṣírí yẹn ti tú. Nígbà tó ṣe ni Mohbad mọ̀ pé kì í ṣe ọmọ òun, pé ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. So wọ́n mọ̀. Then àwọn ẹbí ẹ̀ náà ti sọ pé even nǹkan tí ò bá tẹ̀ ń ṣe ọmọ ẹ̀, màmá ẹ̀ ti sọ pé even nǹkan tí ò bá tẹ̀, so a mọ̀ glaringly pé kì í ṣe ọmọ ẹ̀ ni. Ṣó ti yẹ yín? Which tóun náà dẹ̀ mọ̀, ṣùgbọ́n gbogbo ohun tí ó hold on to, gbogbo àwọn nǹkan Mohbad tó wà ní sàkání ẹ̀, òun ló ń ṣe é, torí kò fẹ́ kó jábọ́ lọ́wọ́ òun, tí òun ò dẹ̀ mọ̀ pé gbogbo kínní nǹkan ilé ayé ni tó pé ọmọ yẹn gan lè ṣe ohun tó jù bẹ́ẹ̀ yẹn lọ fún. Ṣùgbọ́n ẹni tó bá ti ní, tí ò bá ti nẹ́ẹ̀mí Ọlọ́run nínú, kò sí nǹkan kan tá a lè fi wé. So irú ẹ̀dá bẹ́ẹ̀ lòun jẹ́, kò dẹ̀ ní òbí tó dáa. Nǹkan tó yẹ pé ìyá ẹ̀dá ni, ìyá ẹ̀kan ló máa kọ́kọ́ dúró pé, ah, nǹkan tó fẹ́ ṣe yìí, má ṣe é, lọ ṣe DNA yìí, kó wẹ̀, kó yán kọ̀ǹkọ̀ kí ara ẹ̀ mọ́. Ṣùgbọ́n pàtó ti jẹ́ pé bí ìdílé wọn ṣe rí nìyẹn, nǹkan tí kò ṣe lè gbọ́ sí anybody ní ẹnu nìyẹn. So nígbà tí ìjọba tó bá
Ó láfi tó bá wu òun ni à tó bá wù ẹ̀ bá wù ó láfi tó bá wù òun lọ́kàn láti ṣe ni o.
Ẹ̀wẹ̀, ó jẹ́ pé ó ju òfin lọ nìyẹn. So ó mi ó sọ pé òun ju òfin lọ nìyẹn, and nobody is above the law. Ṣó ti yé yín? Ibi tí òun ò wá mọ̀ nìyẹn. So nígbà tí wọ́n bá sọ fún ní ilé ẹjọ́ pé náà nǹkan yòó ń láti ṣe, because gbogbo nǹkan tó wà ní possession ẹ̀, ó ń láti hand over ẹ̀. So nígbà tí ilé ẹjọ́ bá sọ fún pé òkè, ìwọ kọ́ ni ẹ lọ ṣe báyìí, kò sí ohun tó máa ṣe, ó máa ṣe ni. So kò èyí tó ń sọ yẹn, tí àwa orí social media ló ń sọ, kò sọ ti ilé ẹjọ́. Ṣó ti yé yín? So but kò fẹ́ràn rẹ̀, àwọn òbí ẹ̀ náà ò dẹ̀ fẹ́ràn ẹ̀. But wọ́n pé wọ́n fẹ́ràn ẹ̀ ni, kò sí nǹkan tó lénu kínní, kò sí nǹkan tó lénu kínní.
Ó yarí o.
Kó tiẹ̀ má wàá jẹ́ pé kò ṣe bẹ́ẹ̀, wọ́n ò lè gbọ́ ọmọ ẹ lọ́wọ́ ẹ̀, ìwọ ló lọ́mọ ẹ̀, wọ́n ò lè gbá lọ́wọ́ ẹ̀, and the deed has been done. Wọ́n ní tá a bá ń sáré ká má tẹ̀, tí wọ́n bá ti wá tẹ́, kó má kú ló dẹ̀ wá kú. So kí ló ṣe? So àbùkù ara ẹ̀ ní, kò sí nǹkan tí a fẹ́ sọ sí yẹn. Ó ti yé eyín, alábùkù ni, ó ti tẹ́, gbogbo àwọn èèyàn ti kúrò lẹ́yìn ẹ̀. Tó ní abiyamọ kíní kan, àwọn abiyamọ ti kúrò lẹ́yìn ẹ̀, because abiyamọ tó bá máa gbàyàn, wàá dúró lórí òtítọ́. Ẹjọ́ lèèyàn máa ń bóògùn rò, wàá dúró lórí òtítọ́, wọ́n wá gbà ẹ̀. Ṣùgbọ́n ó ṣòtítọ́ oníkan gbà ẹ̀, kò sẹ́ni tó máa ń gọ sí ibi àbòsí, kò sẹ́ni tó lè ṣe, kò sábíamọ tó lè dúró síbi àbòsí.
Tó bó ṣe jẹ́ nìyẹn, Aláàjì, ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣé gan-an ni.
Aláwẹ̀ ní ààyè.
Bẹ́ẹ̀ ni o, àwọn aláwẹ̀ máa ṣubú wá sí i.
Ó dà.
Ẹ ṣé gan ni mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Wa aleykum salam. Ẹ kọ́kọ́ dúró ná, ẹ jẹ́ àkọ́kọ́ lọ dúpẹ́ lọ àwọn tí wọ́n ní a máa pín owó fún yín. A dúpẹ́ lọ́wọ́ Alhaja Abibat, mọ́mí wa àtàtà.
Adúpẹ́ o, Alájà Àbíbá ọlọ́jọ́ bíi.
Ọlọ́jọ́ bíi April fún ọjọ́ tí ọjọ́ bíi tí wọ́n nọ́mà.
April real.
Tí wọ́n ná April rí.
Real tí wọ́n.
Tí bẹ́tà táyé bọ̀bọ̀ ni.
Kò múra wọn. Adúpẹ́ lọ́wọ́ wọn, Alájà Àbíbá.
A dúpẹ́ lọ́wọ́ Alhaja Abibat. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ Mrs Fúnmi tó jẹ́ pé Christian làwọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí wọ́n ló wù àwọn káwọn support.
Mọ́mí wa Mrs Fúnmi.
Mrs Adúpẹ́ lọ́wọ́ yín.
adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun mà.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaja Sidi pé àwọn náà ṣe.
Alájà Sídi, ojú òní tí yín láṣẹ Èdùmàrè gbogbo pátápátá.
Àti Alhaja Daudu.
Alájà Daoud.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n ṣeun gan ni o. Bákan náà, adúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ àti Alhaji Abanaola ṣeun pẹ̀lú Prince Ọlámilékan Olówó tí wọ́n jẹ́ aláṣẹ olùdarí OEA
MC Olúọmọ. Prince Ọlámilékan Olówó. OEA Herbs and Scrub Spices.
Adúpẹ́ àtàwọn èèyàn kan tó sọ pé ká jọ ká forúkọ àwọn pamọ́.
Ká má dárúkọ àwọn. Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ́wọ́ wọn tó. Kí ni nǹkan tẹ́ gbọ́ lórí ètò lẹ́nìí? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ torí pé èrò pọ̀ tá a máa pick lórí ètò. Àpín oúnjẹ tá a pín lánàá àdè máa pín lẹ́nìí.
DNA ọmọ Mohbad, pé tí ò bá ṣe DNA, pé nǹkan tó máa padà regret lọ́jọ́ ọ̀la ni, torí ọmọ yẹn tó bá wọ school, tó máa di tó máa fi sọ̀rọ̀ sí.
Pé wọ́n máa fi sọ̀rọ̀ sí.
Máa fi bú. Tó bá dẹ̀ báyìí, ó pè wọlé, wọ́n ní tó bá dẹ̀ ṣe DNA, ó lè possible kọ́ ọmọ yẹn jẹ́ ọmọ Mohbad, àbí kẹ̀ kó má jẹ́ ọmọ ẹ̀ ní. Olójú kòkòrò ni Wùmí, ni òbí fẹ́ ṣe DNA yẹn.
Ok, ó lójú kòkòrò ní àbí?
Bẹ́ẹ̀ ni sà, kò get ara ẹ̀ rárá.
Tó bá jẹ́ pé yìí ni Wùmí, tó bá jẹ́ yìí ni Wùmí, ṣé ẹ ti máa ṣe DNA yẹn?
Kọ́kọ́ sọ. Ah, tó bá mo ti máa ṣe, tó bá yẹ kó dá, ó dá lójú pé òótọ́ ni nǹkan tó ń sọ.
Ok, ẹ jẹ́ kí á wò báńkì wo ni ká lò fún yín?
Títì ni sà.
Ah, oúnjẹ tí tún ní báyà máa ro. Ok, wọ́n dàbí kò kí n pẹ́ jù. Ó yẹ sáré fún aláka nọ́mbà.
04.
Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. GT àbí GTB?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, 04.
49.
Kí lẹ́ pé?
49, 0449.
49.
8.
Ẹ́?
8.
8 nìkan là ń gbọ́.
5 5.
Ẹ̀hẹ́n, 58.
Bẹ́ẹ̀ni. 67.
667.
67.
53.
53. Ok, Isiaq Amina Tàbíkẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Kọ́lọ̀ jẹ́ kí nẹ́tíwọ́ọ̀kì yẹn tètè ṣe dáadáa, kẹ́ẹ̀dẹ̀ tẹ̀rí àláti.
Bẹ́ẹ̀ni sà, máa lọ wo ni wọ́n.
Ọyẹ lọ wò wá, ẹ lọ wò, tó bá ti wọlé kẹjá mọ̀ kálíbà tẹ̀wájú pẹ̀lú àwọn èèyàn míì tí ó tún gbà kó àbí wọlé.
Sà.
Ẹjá ṣe ní ṣókí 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 bí ẹ̀yìn rẹ̀ Akíọ́lá.
Áàpù náà mo fẹ́ wọ̀ báyìí.
Ọyẹ wọnú app ní ṣókí.
Ok sà.
Àwọn aláwọ̀ tó ń pè mí.
Ẹjá ṣe ní ṣókí o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Ṣé bẹ́ẹ̀ tí ń yẹ̀wò àbí?
Mo Mo ti rí 5,002 sà.
Ẹ jọ̀ọ́, bí owó tí ń ṣe wọlé yẹn, 200 lórí ẹ̀, owó kí la pè é?
Tẹ̀bí lílà.
Ṣé ẹ̀dẹ̀ máa ń san?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ máa ń san fíṣẹ̀bí láì ẹ máa ń fi sínú kóló fíṣẹ̀bí láì mọ́ṣáláṣí?
Tí a máa ń fi sí sà.
Ṣé kò ṣe pé ẹ máa fi sínú gbànú?
Rárá sà o, ilé Ọlọ́run la máa ń fi sí.
Ẹ jọ̀ọ́ o, ẹni pé 200 kéré sí ₦5,000.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n, ọ̀ya, ṣé tẹ bá ti sínú ẹ máa lọ fi sínú fíṣẹ̀bí láì àbí?
Láti lọ kírun láyé aago 8.
Ah, ok, 8 tẹ bá lọ kí aṣámú.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti yé mi, ó yá, ẹ lọ sínú.
Ok.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Wàhálà sàrà o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Kílẹ̀ pé?
Àbẹ̀rẹ̀ ìwọ̀n ìdí ìmúṣẹ́ láti wà sà.
Àáfàá Mùmínì.
Bẹ́ẹ̀ ni sà.
Láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ lọ lé kéwú rí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ kúrò lé kéwú?
Ah, mo sì ń kéré lọ́wọ́ náà dé ẹ̀rọ náà sà.
Ẹ tún kéwú lọ́ba ṣe ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni sà, ní tí kò lè.
Ẹ pé wà lọ́ọ̀yì.
Wàlọ́hì mi tí kò lè gbé sà.
Ẹ̀ẹ́, ilé kéwú ayé wò wá ayé bọ̀ bọ̀ nílé.
Ilé kí wọ́n ilé kí wọ́n ilé kí wọ́n ní sà.
Ilé kéwú lẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ́, kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí?
Nígbà tó yẹ náà nípa ọ̀rọ̀ ìyàwó Mohbad tí wọ́n ní kó lọ ṣe DNA tí kò lọ ṣe, àti ìyá rẹ̀ tí ó ń gbé lẹ́yìn ẹ̀ tí kò sí ní Nàìjíríà tó wà l'Amẹ́ríkà.
Ok, ó yá, ó yá, báǹkì wo ni ká lò fún yín?
Kò pè.
Ná.
Báǹkì wo ni ká send owó yẹn sí fún yín?
Ó pè ní sà, ó pè ní sà.
Ṣé ó pè dẹ̀ máa pè lẹ́nìí?
Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run yìí pè sà.
Ayé ìwẹ̀wẹ̀ káwọn àkàwọ̀ 10 máa pè lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn 10 la máa fún. Ó yá, account number ńkọ́?
90.
90.
27.
27.
15.
16.
15, 15, 15.
Ok, 15 àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó yá.
76.
76.
Bẹ́ẹ̀ ni, 45.
45.
Bẹ́ẹ̀ ni sà.
Muhyiddin Ajani Abdulmumin.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ajani janijani. So wọ́n máa ń pè lájàní.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ dẹ̀ máa ń láìkó orúkọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ máa wojú ẹ̀ tẹ́ bá ti rí iṣẹ́ gbọ́, ẹ jẹ́ àmọ̀ tẹ́ bá ti rí àláti.
Ok, mo ti wò. Hello.
Ẹ máa wo, ẹ máa wojú ẹ, ẹ máa wojú ẹ.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
Ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti.
Ẹ̀yin là ń dúró de o, ó pè òdẹ̀ kì í pẹ́ báyìí.
Sà, mo ní bí akẹ́kọ̀ọ́ ṣe sábì sà, ó pè ó ṣe.
Kí báyìí ṣe kí ni?
Kí ló ń ṣe?
Ó mi ò tí ì òun náà ń check sà.
Ẹni báyìí kí báyìí ṣe kí ni?
Ah, mo ní pé bá pè bá.
Ẹni pé kí ni?
Mo ní bí wọ́n kó bí ó máa lọ sí pàpè sà.
Bóyá máa lọ sí PalmPay.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé bá a ṣe sẹ́ǹdẹ̀ yẹn, ẹ fẹ́ kí ó kó gba láti bẹ̀rẹ̀ kó máa lọ ní PalmPay àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n sì sà.
Pé kí nìyẹn? Ó possible.
Bá a ṣe send ẹ̀ sí Opay yẹn, àwa fún kúrò mbẹ́ àbọ̀ sínú PalmPay.
Ó lọ ara sà. Mo ń gbọ́ sà. Ok, mo ti fẹ́ check sà.
Ẹ ti fẹ́ check ẹ̀? Ṣé bóyá ká check ẹ̀ tẹ́lẹ̀?
Ẹ mo ti check, mo ti check.
Ọ̀rọ̀ yín yẹn, ọ̀rọ̀ yín máa ń gba sùúrù gbà mí.
Ó fi òkè pẹ́ báyìí.
Ẹ ti mọ̀ pé ọgbọ́n kan bẹ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ó pè òkè ń pẹ́ báyìí, ẹ kàn dáhùn yẹn dúró ni.
Hello sà.
Ẹ hello, hello. Ìgbà míì ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìjọba máa ń fẹ́ fáwọn èèyàn ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn adẹ̀ tó máa tó provoke ìjọba.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á wá níjọba ò dáa.
Wọ́n á níjọba ọ̀dà, bẹ́ẹ̀ni.
Àáfàá mú mi nì. Alẹ́ wọn jà.
Ẹni sọ bẹ́ẹ̀.
Mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀ gbà mí, mo rí bẹ́ẹ̀ gbà mí. Ẹ tún fáwọn eléyìí, ọgbọ́n kan náà fẹ́ dá yẹn. Aleykum salam. Ẹni pé ti pé a ti gbọ́ pé a ti sọ pé wọ́n gbọ́dọ̀ jákọ̀ yẹn, tí ò bá jẹ́ pé torí pé a pín owó lórí ètò níjẹta àti lánàá, wọ́n yẹ ká end program yẹn.
Bẹ́ẹ̀ni.
Ayé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹ ká end gẹ́gẹ́ bí policy wa lórí ètò yìí.
Ká program báyìí. Bẹ́ẹ̀ni.
Bọ̀ torí pé a pín owó ní àná àti jẹta, ẹgbẹ́ wo àwọn àfáàmù mi ní ìsìn, wọ́n kàn kó báwọn èèyàn ni. Ẹ gbọ́dọ̀ ní bá a ṣe send ẹ̀ síbẹ̀ yẹn tán, wọ́n tún bóyá ká bá wọn send ẹ̀ sí Ẹ̀yin náà gbọ́rọ̀ lẹ́nu ẹni wò ṣá, irú wọn kọ̀ọ̀kan ò lè má sí bẹ́ẹ̀ yẹn.
Send sí PalmPay.
Ẹ lóò, ta ló wà lórí ìlà? Kí lórúkọ yín?
Abdullahi Nuhu ní sà láti Jigawa.
Jigawa no green line. Kí lẹ gbọ́ lórí program lè ní? Báńkì wo lẹ ń lò?
Ó pè ní sà.
Ó pè tọ̀dọ̀ yín gbọ́dọ̀ pè o. Account number. Account number.
Hello sir.
Account number.
81.
81.
81. 35.
35.
34.
34.
39.
39.
59.
59. Okay. Kí lẹ gbọ́ lórí program lè ní?
Ẹ tí mo gbọ́ náà ni ọ̀rọ̀ DNA kò ṣe DNA tí wọ́n ní kí Wùmí ṣe tí kò dẹ̀ tí ì ṣe. So wọ́n á sọ̀rọ̀ pé àwọn celebrity lọ́pọ̀lọpọ̀ náà dá sọ̀rọ̀ yẹn. So èyí tó fẹ́ wá dàbí pé ó fẹ́ fẹjọ́ dání ni ti Yomi Fábíyì tí ó dá sí léyìí àgbà òṣèré tíátà. So ó dà pé Kàrímọ́ wá ń sọ fún mi pé àpòyẹ́jà ó sọ fún Yomi pé ẹ kó dá sétò yìí o, tọ́ra àwọn náà ní dẹ́kun tiẹ̀ náà lọ́wọ́ o. So làwọn yẹn náà wá ń dá sí pé àbí Yomi ṣe dá sí yẹn náà ni.
Ó wà ok.
Ìjọba àwọn tó pèsè lẹ́tọ̀ọ́ sọ wípé àmì sọ pé kò yẹ kí ó dá sí pé kò tẹ̀ ní kò lè sí kó ṣe DNA ẹ̀kọ́ lọ́wọ́ ní tó tẹ̀lé ráyè ṣe.
Ok.
Ìbọn lọ́wọ́ mú nǹkan kan báyìí.
Bẹ́ẹ̀ni, ẹ máa wojú àláàtì yẹn tẹ́ bá ti rí àláàtì. Ayé gbẹ̀ngbẹ̀dù mélòó pẹ̀lú ilé?
Ok.
Méjì.
Ó di méjì no pẹ̀lú ilé.
Ó di méjì ṣe é pé tẹ̀ǹtẹ̀ kan ó ti jáde.
No. Àbíkẹ́ náà kò já ẹ bá ti send ẹ̀ bó tó ní ká bò ń dá padà sórí PalmPay nígbà tá a ti send ẹ̀ sórí Opay tán.
Ó di mẹ́ta báyìí.
Ṣe bóyá obìnrin kan lọ́kọ́kọ́ kó wọlé?
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Ṣé ẹ ti rí àbí? Ṣe ẹ ṣe ṣàbí ṣe bí Opay làwọn eléyìí náà ó náà ti rí yẹn. Ok, èló yẹn rí mẹ́?
52 ní sà.
52. Ṣé ẹ ẹ sọ fíṣẹ̀ bíi láì tàti ẹjọ́ yìí?
Lágbára Ọlọ́run.
Abẹ́ ìnáwó fíṣẹ̀ bíi láì ni.
Kò sí ná pọ̀, irú owó kò sí ná bí ẹ̀ ná gan-an, ó ná nǹkan mí ni o.
Ó yẹ lọ sínú gbà yẹn, ẹ lọ sínú, ẹ ti lọ sínú. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ o, ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Hello. Hello, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kúrọ̀lẹ́ sà o.
Ibo lẹ
Adémọ̀yọ ló ń sọ̀rọ̀ láti Ẹdẹ sà.
Láti ibo lẹ ti ń pè wá?
Ẹdẹ sà.
Láti Ẹdẹ.
Ẹdẹ láti.
Ah, first caller lélẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Láti Ẹdẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ ti wọlé sórí ètò yìí tẹ́lẹ̀?
Láti Ẹdẹ sà, Ẹdẹ sà. Mi ìwọlé rí láti ìjọ tí mo ti ń try ẹ̀, first time mi lélẹ̀.
Ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ ti máa ń try kẹ́ wọlé tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀ kì í wọlé, àbí?
Bẹ́ẹ̀ ni sà. Ó máa ń ring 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 ring.
Àwọn yòókù ló fún call yẹn máa rìn, wọ́n fún máa rìn ni.
Fún pa ni.
Ẹ mọ̀ pé Ẹdẹ jìnnà kẹ́ tó kù lẹ́dẹ, kẹ́ wá tó bọ̀ Ghana, kẹ́ tó dẹ́kun, kẹ́ tó kọjá ìyàwó èèyàn ò ní fẹ́ gbà.
Kí tó dé kí tó wọ mọ́tò.
Especially àwọn ará Ìbàdàn.
Wọ́n ṣàwọn fún mi máa rí mọ́tò.
So ẹ wọlé sórí ètò yìí?
Mi ìwọ first time mi lélẹ̀.
Báǹkì wo lẹ̀ ń lò?
First Bank sà.
Ah, ṣe rí òfin wo lẹ́mọ̀ tó wà lórí ètò ìta bá ti ń transfer owó lọ́wọ́? Ok, ẹ jẹ́ kí n sọ fún yín. Ok, kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí? Kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí?
Mo gbọ́ nípa ti ìyàwó Mohbad. Nípa bọ́n ṣe sọ pé mọ́mì kan pè láti wọ́n sọ yí pé tó bá ṣe DNA yẹn ló lè pè ẹ̀ kó tó di pọ́n lọ kóòtù, pé tí kò bá ṣe tó bá fi lè lọ pé ó máa disown ẹ̀.
Ok, now now ẹ jẹ́ ká ṣe báyìí.
Àwọn family Alọ́ba máa
Òfin tó wà lórí ètò ni pé ṣé tí a bá ti bẹ́ẹ̀ ṣe wọlé sìn, a máa send owó yẹn láìpẹ́, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ pẹ́ jù lórí alert yẹn torí pé àwọn èèyàn míì tó wà lẹ́yìn yín. Tẹ́ ẹ bá wá tètè rí alert tá a wá ń lo ìṣẹ́jú 5, tá à ń lo ìṣẹ́jú 10, a máa stop program. Ẹ dẹ̀ ti kó bá àwọn tó tẹ̀lé yín nìyẹn. That is number one. Ẹ dẹ̀ gbọ́dọ̀ drop call yẹn títí tẹ́ fi máa rí alert.
Tá a fi máa confirm.
Tá a fi máa confirm ẹ̀, tọ́ra àwọn tó ní ká máa pín owó yẹn fún yín, àwọn náà wà lórí ètò tí wọ́n ń gbọ́ wa. Ọdún wọn trust wa o, àwa ló kàn wù wá pé ká máa ṣe bẹ́ẹ̀. Mo wá rí pé àwọn First Bank nǹkan kan yìí, ẹ lè má tètè rí alert. Ibi tí mò ń lọ nìyẹn. Ṣé ẹ̀ ní Opay ni?
Mi ní ó pè é. Àfi tọmọ mi, ó dẹ̀ wá ń school.
Ẹ já try, ẹ já try o. Ṣé ẹ̀ dẹ̀ má tètè rí sí alert báyìí?
Mo máa tètè receive ẹ̀, mo ní money.
Ẹ ní money.
Pé máa tètè rí.
Ẹ ní money pé máa tètè rí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ money, ọ̀rọ̀ báńkì la máa ń sọ. Anyway, ẹja try, ẹja try, ẹja try o. Ó yẹ ẹ pè account number yẹn fún mi.
Alright sir. 3064.
3064.
2318.
Ok.
Mo ti pè 2318.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti pè.
54 ní last one.
54.
54 ní last one.
Ẹ̀yin náà lè fẹ́ nára yín pé.
30642354.
Adémóyèjọ Wàlíyàt Ọmọdásọlá.
Wálé Ọmọdásọ́lá, bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹja try ẹ̀ wò gbà yẹn. Àdúrà wa ni pé torí sẹ́yìn pé èpè aláwẹ̀ ò da, àwọn tó dẹ̀ tẹ̀lé yín wọ́n máa ń ṣépè ní tí wọ́n bá ti ráyè wọlé.
Ah, èmi gan Ọlọ́run jẹ́ kó tètè.
Ẹ̀yin náà ti ṣépè yìí. Ọ̀yá àti sẹ́ńdẹ̀ jáde wọn wò ó kẹ́ ẹ ti wọ́n lọ́gẹ́ ti ṣépè báwo ni ẹ̀rí ayé yẹn wò.
Ẹni kí ni?
Ẹjá máa wò ó, ẹjá tiẹ̀ kọ́ wà láti yẹn náà. Èpè aláwẹ̀ ò dá o.
Ah, mo ti ń lọ. Ah, kò dá. Èmi gan ọjọ́ kan mo ti fọkàn sí débi pé ah, ká máa ṣe ọbẹ̀ lálẹ́. Mi ò bá rí náà.
Lẹ́ẹ̀ bá rí ẹ sá padà ṣépè yọ yẹn.
Mi ò ṣe pé o.
Ẹnu yóò gbófo yẹn yẹn, ẹ ṣá sọ nǹkan kan.
Ẹ ṣépè, ẹ ṣàdúrà.
Ẹ ṣá sọ nǹkan kan.
Mi ì sọ anything, Aláàjì.
Ẹ ṣépè, ẹ ṣépè.
Ó ti wọlé o, I don get alert.
Ah, God win.
God win.
Èló lẹ rí ń bẹ o?
Èló lẹ rí mẹ́?
Mo ti rí ìta. 5,200.
Ẹ jọ 200 orí ẹ̀ kí la ní kẹ́ máa fi ṣe?
Bíbẹ̀bí lè láì ní mosque.
Ẹ má fi inú gbànú o.
Àwùsù bẹ̀là alẹ́ náà ni màá san.
Wọn yìí náwó fíṣẹ̀ bíi rẹ̀ ṣẹ̀gbẹ́ tó máa jẹ ẹ tó máa wọlé sórí ètò lọ́la ṣẹ̀gbọ́n la tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Fíṣẹ̀ bíìlì láì lápé ó ti ṣí nìyẹn.
Ọlọ́run ti ṣínà fún mi.
Ẹ má jẹ́ ó di fíṣẹ̀ bíìlì pọ́kẹ́ẹ̀tì o. Ayé mọ̀ ìfẹ́ gbọ́rọ̀ yẹn, ayé mọ̀ ìfẹ́ gbọ́rọ̀ yẹn.
Ẹ mọ́ dọ́ọ̀jì o.
Ok, ó dà, ẹ ṣeun. Ọyẹ, ẹ lọ sínú, ẹ lọ sínú.
Yes sir, ẹ ní ṣìṣe lágbára.
Àmì Ọlọ́run, àmì.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ bá wọlé, ẹ bèrè kí lórúkọ iléeṣẹ́ wa.
Ok, ẹ tún ti fẹ́ gbà wò yẹn mú. Ẹ ló wà aleykum salam, orúkọ ibẹ̀ tí pè wá.
Ó kọ́ mi Tìjàní wà ìdáyọ̀ nísà àyàkùn ọkọ̀.
Àwọn ọmọ
Ntọ́ bẹ́ẹ̀ lẹ́nìí ọ yàtọ̀ sọ́rọ̀ àṣà àyàkùnmọ́lá o. Ọ̀rọ̀ àyàkùnmọ́lá ò ṣẹlẹ̀ lónìí o. Ẹnìkan padà gbàfẹ́ nìkan lónìí ni o. Kí ló kọ rédíò tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí?
QH radio. Àti alóde ní.
Àyàkùnmọ́lá làwọn eléyìí lóòótọ́, àwọn àyàkùnmọ́lá ò rèé. Mo ṣe àmọ̀ pé akárà mọ́kànlá ò ní àyàkùnmù.
Wọ́n lórí parí sà.
Fífọ́lò pa ẹ mọ́ tí jẹ́ ẹ mọ́ fọ́lò wa pa, ẹ mọ́ fọ́lò wa dáadáa ni.
Bẹ́ẹ̀ ni Ẹ ṣe dáadáa sí wa ni.
Àyàkùnmù. Àyàkùnmù láò.
Wọ́n máa ṣe dáadáa sẹ́yìn náà.
Àmì Ọlọ́run.
Ah, ẹ ti rọ́wọ́ àṣírí ni.
Ìrọ̀ wá sí rí. Ìrọ̀ ẹ ti bèrè lẹ́nu ọwọ́ mi jọ kan. Ìrọ̀ wá.
Ọ̀ya, báǹkì wo, account number wo?
Ó fè ní sà.
Ọ̀ya, account number ńkọ́?
91.
991 àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
51.
51.
06.
06.
19.
19.
00 sà.
Ok.
Jazakumullahu khairan.
Akọ̀rọ̀mọ́kànlá o, anakumulá o, ayakumulá o, ayakumulá o.
Orúkọ
Waheed Ayọ̀bámi.
Bẹ́ẹ̀ ni sà.
Anakumulá o.
Kọ́lọ́ bá ṣe dáadáa sí yín sà.
Àwọn èèyàn ń bẹ lórí ètò.
Kẹ́ ẹ ṣe ń pọ̀ wá, kọ́lọ́ jẹ́ kẹ́ ẹ dẹ̀ jèrè àwọn ọmọ yín.
Àmì o.
Àmì o, ká máa ṣàdúrà fún ọ tó ní ká máa pín owó yẹn.
Àtàwọn tó Bẹ́ẹ̀ ni, àmì, àmì.
Àárín méjìlá wa dúró sí, wọ́n rán wa adúrú àdẹ̀jíṣẹ́ fáwọn kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ọyẹ máa wojú ẹ̀ tó bá ti wọlé.
Bẹ́ẹ̀ ni sà, mò ń wò.
Kò ní mélòó pẹ̀lú lè.
One, two.
Ó ti wọlé. Ó ti wọlé pápápá.
Ó ti wọlé báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
200 orí ẹ̀ wò kí ni?
Owó bísà ibi ìlà ẹni tẹ́tí wọ́n fún wa náà nu. Wọ́n máa ṣe dáadáa sí mọ́sálásí.
Ṣé ẹ̀dẹ̀ ń sọ sí mọ́ṣáláṣí?
Àgbọ̀dọ̀ má sàn.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Èyí ò kì í ná o, wọn kì í ná o fíṣẹ̀ bílì láyé o.
Bẹ́ẹ̀ ni sà. Àwọn náà àmọ́ pọ́jọ́ gbéjà sí àmọ́. Ó jẹ́ fún wa.
Ó yá, ó yẹ lọ sínú gbà yẹn, ẹ yẹ lọ sínú, ẹjá máa lọ.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alá.
Hello.
Salaam alaikum.
Aleykum salam, ó kọ́ yín bí ẹ ti ń pè wá.
Ayatollah ni sà.
Wọ́n ẹ̀ fáwọn obìnrin yẹn láàyè.
Ayatollah láti bo?
Ayat láti Kano ni sà.
Ayatollah láti Kano.
Àti bẹ́ẹ̀ ni sà.
Báńkì wo lẹ̀ ń lò? Báńkì wo lẹ̀ ń lò?
Pampe ni sà, Pampe.
Pampe.
Hello. Bẹ́ẹ̀ni sà.
Ok, account number ńkọ́?
70.
70.
40 77.
40 77.
82 92.
82 92.
92 now.
Kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí?
Ọ̀rọ̀ DNA ní sà. Ọ̀rọ̀ Wùmí táyé kí Wùmí ṣe DNA tó yarí pé tó ní kò sí bàbá lẹ́ni tó ní kóun ṣe DNA náà.
Kí lẹ dẹ̀rù pẹ̀lú nǹkan tó sọ yẹn?
Ah, yes sà, ọ̀rọ̀ jákujàku ní sọ.
Ọ̀rọ̀ jákujàku ní sọ.
Pé ó tún ti jẹ́ káwọn yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Ó jẹ́ káwọn èèyàn ṣe kí ni?
Káwọn yẹn tó fojú sí la nísìn. Káwọn yẹn fojú sí la.
Ẹ̀ẹ́n, ṣé pọ́nrọ̀ yẹn lè fa kán fojú sí lára?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ok, so bó ṣe sọ.
Wọ́n kẹ́ fi sí ni pé ó
Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Yes, sir.
Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Àwọn yóò máa kẹ́ fi sí la pé àṣírí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bóyá kì í sọmọ Mohbad tó tọ́.
Ok, ó lè fa kán máa fojú sí lára.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Òun ò dẹ̀ ní mọ̀ pé wọ́n fojú sóun lára o. Àbẹ́ mọ̀.
Onímọ̀.
Ok, ẹ máa wojú àláàtì yẹn.
Now.
Ẹ máa wojú àláàtì yẹn tó bá ti wọlé. Mo ní kẹ́ ẹ máa wojú àláàtì yẹn sẹ́ẹ̀.
Ok sà. Ok.
Tó bá ti wọlé, kẹ́ ẹ jẹ́ ká mọ̀.
Naam, naam, níjẹ́ kẹ́ mọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti.
Ó ti wọlé àbí?
Pẹ̀lú yẹn sà. Bẹ́ẹ̀ ni sà.
Èrè ló wà bẹ́ẹ̀?
₦5,200 ní sà.
Kí la ní kẹ́ ẹ máa fi 200 yẹn ṣe?
Táàbí ṣe sàárà ní sà.
Kẹ́ ẹ fi ṣe sàárà níbo?
Bẹ́ẹ̀ ni. Ní mọ́ṣáláṣí.
Ṣé ẹ̀dẹ̀ ń fi bẹ̀ ṣá? Mò ń dáùtù yín, ṣé ẹ̀dẹ̀ ń fi bẹ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni sà. Ah, wàláhì àfilẹ̀.
Ẹ̀ ń fi bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Wọn kì í ná o.
Ẹ bẹ́ẹ̀ ni ìyẹn náà.
Ọ yẹ lọ ṣìnù, ẹ lọ ṣìnù.
Yes sà.
Ẹ sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan yìí.
Kọ́ tẹ́ bá ti gbé tó àti jẹ́ kọ́ lọkùnrin, àwọn yòókù kan fáwọn obìnrin méjìlá yìí kò wọlé.
Ok.
Tó dáa pé ọkùnrin ló máa ń wọlé jù.
Ó di mélòó pẹ̀lú ilé tuntun yìí?
Ó di mẹ́fà. 1, 2, 3, 4, 5, mẹ́fà.
Mẹ́fà, ok. Ẹnjìnì Akínọlá wọn làwọn gbádùn bí ètò yẹn ṣe ń lọ yìí.
Ó ṣeun, ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun jàre ẹnjìníà. Àsìkò April Fool jó ní bá a ṣe gbé ń jókòó.
Àbí o.
Ẹnjìnì Akínọlá ní.
Tẹ́ jẹ́ wọ́n mímú funfun.
Ẹnjìnì Akínọlá ní ajíkọ́rì wàláì ẹ gbé mi jókòó tán ni. Orí ẹnjìnì ẹ má bínú, àní ṣe bẹ́ẹ̀ wọ́n jẹ́ mi ẹ pé kó lè dáná ni.
Bẹ́ẹ̀ ni, kó lè dá ni. Ọlọ́run tí wàá fàṣẹ sí báyìí, á máa lọ ṣètò kẹta, ètò mẹ́ta sílẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kọjá jíjí kọjá kíkó.
Mr. Afẹ́jú sọ pé tàbá ti bí tàbá scholarship ti bẹ̀rẹ̀ ní pé alájú ni wọ́n tọ́jú wọn. Wọ́n ní ìdájọ́ tàwọn nu.
Nẹ́tíwọ́ọ̀kì yẹn fẹ́ délé àwọn èèyàn díẹ̀, ó fẹ́ délé díẹ̀. Íńtánẹ́ẹ̀tì àti wàá dà wọ́n láwẹ̀.
Gbogbo ẹ̀yin aláwẹ̀ tó kú, ẹ fàdúrà tí o.
Íńtánẹ́ẹ̀tì ni o.
Kí nẹ́tíwọ̀kì tún yín lẹ́ o, íńtánẹ́ẹ̀tì ni o.
Ẹ rí i pé àwọn tó ti ẹ̀já àwọn aláwẹ̀ gan, ọ̀rọ̀ yẹn ń ká wọn lára.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n rò pé a ti wá ṣerú nǹkan báyìí sí torí Ọlọ́run. Bó tá a bá ní ká fojú inú wo ọ̀rọ̀ yẹn, ṣé ọ̀rọ̀ tẹ́nìkan sọ, ẹnìkan ló béèrè ọ̀rọ̀ yẹn. Wọ́n ní sọ yẹ kí Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí náà, wọ́n ní sọ yẹ kó sọra ìdí blọ́gà ní Àbọ̀ ẹ kó máa pẹ̀tù sí àbúrò ẹ̀ wípé kó ṣe nǹkan tó tọ́?
Àwọn olóyìnbó ti sọ̀rọ̀, wọn parí ẹ̀, wọ́n sọ pé birds of the same feather, irú kan làwọn méjèèjì, Aláàjì. Ìyẹn ló ń rántí ọ̀rọ̀ girama ń jọ tí Kàrímọ́ jáde tó sọ pé gbogbo nǹkan tí Wùmí ṣètì lè fi jóná lòun máa tú. Girama kọ̀ wọlé pé ká má dá Kàrímọ́ lóhùn o.
Wọ́n ní ká má tẹ̀lé ọ̀rọ̀ tí
Wọ́n ní ká má tẹ̀lé ọ̀rọ̀ tó sọ. Ẹ̀rọ òbítọ́ rẹ̀ wá já sí nìsín kí Kàrímọ́ máa jáde kó máa sọ pé Wùmí ò ní ṣe DNA test kankan. Gbogbo tí wọ́n fẹ́ achieve ní pé bí wọ́n á ṣe gbé Wùmí travel, gbogbo ẹ̀rẹ́ ti fail. Gbogbo wọn ṣe gbé sá lọ ni wọ́n ń lé, torí wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ sọ jáde, wọ́n á dẹ̀ padà fẹ́ lọ́ra wọn sọ jáde.
Ṣé pé lóòótọ́ lọ̀rọ̀ yẹn?
Kò sí nǹkan tó pamọ́ fún wọn mọ́, wọ́n mọ ohun tó ṣẹlẹ̀, iná yẹn dẹ̀ ti ń jó wọn. Torí ẹ̀ fẹ́ gbé Wùmí travel.
Grandma dẹ̀ sọ̀rọ̀ yẹn lóòótọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ipe ẹ káwọn èèyàn má tẹ̀lé ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ.
Kò dẹ̀ lé wọ́ọ̀kì mọ́. Wọ́n ní 15 ní ọ̀sẹ̀ tó ń bọ̀, kọ́lọ́ da ògbó wa sí, kọ́lọ́ da ògbó wa sí. Bí ọ̀rọ̀ tí mọ́mí wa tó kọ̀ wọlé sọ pé DNA tó lóun ní ṣe yẹn, àwọn ògbàdúrà kó ṣe. Tó dẹ̀ mo jẹ́ ń sọ fàlàjì lánàá pé bó ṣe lóun ṣe yẹn, inú mi kàn dùn tí mò ń jó ní pé Ọlọ́run jẹ́ kí mi ṣe DNA test o, Ọlọ́run jẹ́ ó ṣe.
Àná lẹ́yìn náà tẹ̀ ti sọ̀rọ̀ yẹn.
Ìgbẹ́ ńlá tó mọ̀ pé ilé ayé ìpè méjì, ìgbẹ́ ńlá tó mọ̀ pé òun ò jẹ́ kankan nu ayé, ìgbẹ́ ńlá tó mọ̀ pé àwọn tó ń rí tí wọ́n ń dúró tó ń lẹ́yìn, àwọn ẹ̀nà máa padà lójú ẹ̀ pé àkílẹ́tù ọdún ò ṣe DNA test. Wọ́n máa tì dé bèbè débi pé wọ́n máa sọ pé a máa tẹ̀lé, a máa dúró tẹ̀lé tẹ́rù ti níbẹ̀ eléyìí, wọ́n máa tì dé bèbè tó pé a fi já sókun ni tí wọ́n padà lẹ́yìn.
Ìyẹn ló dẹ̀ máa wá burú jù o.
Torí àwa sọ pé ò ní ṣe DNA test, ìwọ nìkan wá sọ fún gbogbo àgbáyé pé ó sọ fún gbogbo Nàìjíríà pé ò ní ṣe DNA test, nígbà táwọn tó tún fẹ́ràn ẹ tí wọ́n ń support ẹ tí wọ́n advice ẹ pé Wùmí o gbọ́dọ̀ ṣe DNA test, ìyẹn wàá di pé Wùmí ti ń tẹ́.
Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run nígbà míì, wọ́n ní kò ní lọ láì ṣe.
Bẹ́ẹ̀ ṣe máa ń tẹ́ kò jù báyìí lọ, Aláàjì.
Torí
Wùmí ti ń tẹ́.
Ọ̀rọ̀ tó sọ yìí, ó dùn àwọn èèyàn, ó dùn.
Torí tó bá lóun ṣe DNA test, abiyamọ gidi tó bá ń support Wùmí pé kó má ṣe DNA test, àní sọ pé wọn ò gbádùn o, àbára wọn ò yá bí wọn máa tán ṣe. Irú wọn bá yẹn, ọkọ wọn ni kó sáré àsálà fún ẹ̀mí ẹ̀. Irú àwọn obìnrin tó bá ń support Wùmí pé kò gbọdọ̀ ṣe DNA test, irú àwọn obìnrin yẹn bẹ́ẹ̀, àwọn ọkọ wọn ni ká ṣe kí ni, ká sáré àsálà fún ẹ̀mí wọn, ká dẹ̀ lọ tún lé wọn tó dáadáa pé ọmọ tí ìyàwó àwọn bí fún wọn kọ́ má ti wà ń bẹ̀. Torí pé obìnrin tó bá ní ìrònú àròjinlẹ̀, kí ló wà ní ká ṣe DNA test? Torí má ti wù mí tẹ̀ ọkọ lòun ní ṣe DNA test. Èmi ló bóyá pé bóyá ti Nàìjíríà ti di bóyá DNA test ti Nàìjíríà, bóyá àdáná fi máa ń wọ́n ní o, bóyá wọ́n máa ń ṣá wọn ládàá, bóyá wọ́n máa ń ṣá wọn láàké ní o, bóyá wọ́n ń kẹ́gbà bò wọ́n ní o, kán tó ṣe tó fi lóun ní òun ò lè gbọ́mọ lọ ṣe DNA test. Ọ̀rọ̀ òní tí wọ́n á jẹ́ kí DNA test kẹ́ kó máa tú gbogbo, kó máa tú àṣírí àwọn obìnrin tó yẹ pé wọ́n ti ṣe nǹkan kọ̀kọ̀ sí ọ̀dọ̀ ọkọ wọn nílé. Bẹ́ẹ̀ nítorí irú àwọn ọ̀rọ̀ báyìí ká máa jí ọpọlọ àwọn ọkùnrin míì pé ó dà pé a máa lọ sí hospital, a máa lọ ṣe DNA test, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ò ríro látàrí pé DNA test báwo, ṣùgbọ́n pẹ̀lú ìwà tí Wùmí wù látàrí pé Mohbad gan tún ti kú o, kó tó lọ ṣe DNA test, ó lóun ò ṣe, ó dẹ̀ mọ̀dí tí ò fi ṣe, ó mọ̀dí tí ò fi ṣe, ó mọ̀ pé tóun bá ṣe tó bá lọ já sí pé ọmọ òkè ṣọmọ Mohbad, òun máa lùsì gbogbo property tóun fẹ́ ranjú mọ́ òun àtàwọn ẹ̀gbẹ́ ẹ̀ àti ìyá ẹ̀. Ibẹ̀ ló ti kù díẹ̀ káàtó fún ìyá Mohbad, torí òun ò mọ plan táwọn ń gbá.
Òun kàn tẹ̀lé wọn.
Òun kàn ń tẹ̀lé wọn bíi zombie ni. Ìyá Mohbad ẹ̀rù bí àwọn fẹ́ràn òun ni, kò mọ̀ pé tí ẹjọ́ gan bá parí, tó dẹ̀ dá mi lójú pé àwọn òun máa lùsì ẹjọ́ yìí, a máa wo tí Mohbad wa máa fi ebí ọ̀tẹ̀ tí ń fi àkáǹtì síta.
Ìyẹn ló tiẹ̀ lágbára.
Wọ́n ti ń fi àkáǹtì síta, bóyá wọ́n fẹ́ ṣe kùsèdì ni, wọ́n fi àkáǹtì síta, wọ́n fẹ́ ṣe birthday, ọmọ wà ní mọ́ṣúárì, ọmọ wà ní fíríjì.
Ní ìwà tó ti àfọ́nì, ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní ṣé bí ìyá Mohbad sọ pé bàbá Mohbad ń fòkun Mohbad Ó ní bẹ́ẹ̀ ni.
Wọ́n fòkun Mohbad pawó.
Ẹ wọ́n ní kí wàá ní àwọn fẹ́ fi ṣe báyìí.
Òun náà mo sọ fàlàjì, wọ́n fẹ́ ṣe crusade, wọ́n fẹ́ ṣe ìpàdé ìta gbangba ọlọ́jọ́ 3.
Ah, network yẹn ò dá, ó ti ó sọ ẹ gbogbo call yẹn wọlé, network yẹn ti hang.
Bẹ́ẹ̀ni.
Ẹ já máa lọlé.
Ẹ̀yin tí ẹ ráyè wọlé, ẹ má bínú o, network ni o.
Network ni.
Olórin sọ wípé omi ló pọ̀ jọkà lọ. A gbìyànjú, ṣùgbọ́n bọ́nà bá kì í ṣe ní àṣírí òun náà lórí bó ti jẹ́ pé Aláàjì ti sọ láti bẹ̀rẹ̀ tó pé 10 lẹ́yìn tá a máa pín ẹ̀bì fún, ṣùgbọ́n ibi tá a bá dé, àdúpẹ́ ibi tá a bá dé.
Ó ká mi lára.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ilé pátápátá o, adúpẹ́ lọ́wọ́ gbogbo QH Radio family pátápátá, adúpẹ́ lọ́wọ́ yín bàbá wa, adúpẹ́ lọ́wọ́ yín bàbá wa
Tó bá di lọ́la, a sì máa tún ṣe 10.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wa láti bẹ̀rẹ̀ tó títí dàkókò yìí. Adúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ tún máa gbọ́ wa lọ. Àwọn adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti fi nǹkan ránṣẹ́ pé ká máa pè fáwọn aláwẹ̀ pátápátá ni. À ń gbàdúrà pé ojú òní ti gbogbo wa ò lágbára ọlọ́ọ̀bà òkè, a ò ní rógun àìsàn lágbára Elédùmarè, iná ọmọ òní jó wa àsínúmọ̀sáré.
Àmín o.
Kó tó dìgbà tá àtúnjọ máa pàdé, èmi tí yín tòótọ́, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀, wọn àmọ́ gbapá bí wọ́n mọ̀ kí n pé ire o, ire kàbìtì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni, ojú òní tì yín, a máa rí yín bá. Quadri Hamzat òun náà ló kọ mi. Ẹ ṣeun. Ẹ jẹ́ àtúpàdé ní People's Opinion. Ẹ̀yin tẹ́ ẹ bá ráyè wọlé, ẹ fi voice note yín ránṣẹ́. Ó dàbọ̀.